KILARIGBO Live TV.
A kú dédé àsìkò yìí sà.
Àwa nìyẹn o, ẹ lẹ́ o.
Báwo ni ṣe dùn tó láti wà níbí ní àṣálẹ́ yìí?
Ó jẹ́ nǹkan ayọ̀ kí ngbà tí mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe premiere movie Afọláyan yìí, torí Ìjọ̀gbọ̀n jẹ́, ó jẹ́ orúkọ ẹ̀ kejì, torí òun náà ìjọ̀gbọ̀n ẹ̀ náà pọ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Netflix sign ẹ̀ ní pé kó ṣe movie yẹn fún wọn, mo ti mọ̀ pé ó máa múra sí i. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ tẹ́lẹ̀ ni pé bàbá ẹ̀ náà ṣe movie tẹ́lẹ̀, so kò rìn jìnnà kúrò nílé. Ó dẹ̀ ti fi hàn wá ní pé iṣẹ́ yẹn wà lára òun bí ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ṣe wà lára ẹ̀. Ìyanu ló gbé wa wá ká wá rí nǹkan tó máa ṣe, torí láti ọjọ́ tó ti ń ṣe àwọn àwòrán movie yìí àti ó ti dá wa lójú ní pé ó mọṣẹ́ yẹn. Àwọn nǹkan tó ń fi movie ẹ̀ kan wa, ó jẹ́ nǹkan pàtàkì, and gbogbo wa tá à ń wo gbogbo movie ẹ̀, a ti mọ̀ pé anytime tó bá ti sọ pé òun ti ṣe movie báyìí, tá a bá ti wá, a máa kọ́gbọ́n. And kò sí movie ẹ̀ tó ṣe tí kò tà. Gbogbo ẹ̀ máa ń tà. Kò sí movie tó ṣe tí kò tà. A máa kọ́gbọ́n, ó máa tà. Ó dẹ̀ máa ń fún àwọn èèyàn níṣẹ́ ṣe, bó jẹ́ carpenter, bó jẹ́ tailor, àwọn tó ń yàwòrán, gbogbo wọn ló ń ríṣẹ́ ṣe. Àwọn tó ń ṣe oúnjẹ gan, gbogbo wọn ń ríṣẹ́ ṣe. So wàá rí ní pé ajé ń wọlé fún gbogbo àwọn èèyàn tó ń bá ṣiṣẹ́. Nǹkan tó mú mi wálé ni pé ká wá ràn lọ́wọ́, ìrànlọ́wọ́ ló gbé mi wá. Tó bá rí gbogbo àwọn èèyàn tó wálé ni, ó láwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, bó o tẹ̀ gbọ́ lánàá, bó gbọ́ níjẹta. Ìgbà tó ti sọ pé Kúnlé Afọláyan ló ń ṣe nǹkan, wàá bọ́ síbí náà ni, torí Kúnlé òun ṣọ̀rẹ́ mọ́, ó ti dàbúrò. And gbogbo wa ta wá ń sìn, nǹkan tó gbé gbogbo wa wá náà nìyẹn. Mo ti rí ní pé àwọn tó bá ti wo gan, kò ń ṣe àwọn Yorùbá nìkan ló wá fọwọ́ sí fún. Àwọn Ìgbò wà nínú wa, Yorùbá, Ṣẹ̀kírì, Haúsá, gbogbo wọn wà níbí. Mo tẹ̀ tí rí àwọn òyìnbó kan.
Sannu da zuwa.
Saninki.
How you there, sir?
I'm fine and good. Are you?
I can see. This your outfit. I beg, no be small thing. How do you feel being here tonight?
Yeah, it was an awesome experience being here today, seeing this kind of crowd, coming to support us, coming to support Kunle Afolayan, and is this one of the biggest projects that we're looking forward to unveil. Yeah.
So, how was your experience on this set?
It was an awesome experience, and everything with Kunle, is you love to experience it because he breaks everything down to you so that it will make it easy for you to be able to get what he wants from you. Exactly. So it wasn't that much. And then, why I like working with Kunle as a producer director, it's not all work, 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 work. Sometimes you just, okay, we're calling it off today, or tonight we're going to have a party, and there will be a lot of chicken, goat meat, fish, drinks, yeah, kind of. And then, so tell me why you not be strong to come out tomorrow and face the challenges.
Oh, wow. Thank you very much. Before you go, what can you say is your biggest challenge working on this set?
My pleasure. My biggest challenge working on this set, I don't think I have. Well, I think I don't have, because I have almost everything that I'm looking forward to, because the location is a kind of place that, like, I went there for like kind of for relaxation.
It's at Cap Village Resort, built by Kunle Afolayan himself. So it was quiet, calm, and then it was a beautiful place that you would like to explore all the time. So if you are not walking, you are exploring the places. You're either doing the mountain climbing or you're looking at the animals around. And I think you're just having fun throughout. Exactly.
So, how do you say IJOGBON in Hausa language?
Tashin hankali. Tashin hankali.
Tashin hankali. Okay. So we should be expecting some Tashin hankali tonight.
Tashin hankali, of course. Now.
Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a wà ní gbàgede ayẹyẹ àkọ́wò sinimá Ìjọ̀gbọ̀n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú àwọn àgbà nídìí iṣẹ́ yìí tí wọ́n ti ṣe oríṣiríṣi fún wa, Gbenga Adeyinka. Ẹ̀ka lẹ́sà.
Kí la rí gbọ́ o, kí la rí gbọ́ o.
Gbogbo ẹ̀ náà là ń rí gbọ́. Ṣé dáadáa lẹ́wà?
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Mo ti ẹ̀ mọ̀ pé dáadáa lẹ́wà torí ẹ̀rọ dẹ́dẹ́ kan dúdú, kí ló ṣe? Ṣé fẹ́ pa wá ni?
Mo ní káwa náà ká ṣe àsìkò àwa youth rè ṣe fẹ́ fọ̀bẹ sí mi lọ́rùn kẹ́kọ̀ọ́ pa mí.
Ṣé fẹ́ pa wá ni? Ṣé fẹ́ fọ ọ̀bẹ sókè àkókò pa mí ni? Ṣé wàá pàṣà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́.
Báwo ni ṣe nùsọ láti wà níbí ní alẹ́?
Ah, inú mi dùn gan-an nítorí ibi tó bá ti ń ṣe nǹkan re, ẹni tí ò bá débẹ̀ bá wọn yọ̀, nǹkan re ò lè ṣẹlẹ̀ sóhun náà. Àti pé ẹ tó wá ń ṣe nǹkan re lónìí, èèyàn mi, ọ̀rẹ́ mi, kòríkòsùn mi, Kúnlé ọmọ Afọláyan tí máa ń pè ní ọmọ ògbóǹtarìgì tó nǹkan ti wá dé ògbóǹtarìgì fúnra rẹ̀ báyìí. Ó ní ká wá wo ìjọ̀gbọ̀n. Mo dẹ̀ ní mi gan fẹ́ràn ìjọ̀gbọ̀n. Kí ló kàn mí? Wàhálà, wàhálà, wàhálà.
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a ṣì wà ní gbàgede ayẹyẹ àwọ̀ àkọ́kọ́ sinimá Ìjọ̀gbọ̀n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú ìkan lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà, Aisha Lawal. Ẹ káalẹ́.
Ẹ kalẹ́ o, ẹ kú dédé àsìkò yìí, àdáadáa ni o, ẹ ṣé o.
Dáadáa lẹ́wà. Torí náà, torí pé ojú yín ìgúnrégé, gbogbo ẹ̀ ló ń sọ̀rọ̀ látòkè délẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ojú tó sọ̀rọ̀.
Ẹ má pa wá náà. Èyí wà lẹ́ni òsín nǹkan. Ẹ ṣe gan-an ni. Báwo ni ṣe dùn tó láti wà mí lálẹ́ yìí?
Ah, gbogbo nǹkan oríire iṣẹ́ tí mò ń ṣe ló máa ń dùn mọ́ mi nínú o. Inú mi dùn dáadáa ni nítorí pé ìlọsíwájú àti ìtẹ̀síwájú iṣẹ́ wa ni. Ah, ó dùn mọ́ mi nínú.
A ti rí àwọn iṣẹ́ tí ẹ ti ṣe, a rí ipa tí ẹ kó nínú Aníkúlápó. Kí nìkan tí ẹ lè sọ nípa ìtẹ̀síwájú tó ti dé bá iṣẹ́ tíátà, iṣẹ́ sinimá nílẹ̀ wa yìí?
Inú gbogbo wa dùn sí ni. Ah, inú wa dùn, ara wa yá gágá because we have new market now and standard iṣẹ́ wa ti lọ sókè gan. Nísìnyí báyìí, iṣẹ́ Nàìjíríà ẹ rí lórí map. Kò ń ṣe pé Africa nìkan, even outside country, it's global now. So inú wa dùn sí.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.